Mo rí àwọn videos kan tí wọ́n tag mi, pàápàá lórí ìyá kan tí wọ́n ń pè ní Ìyá Casket. Ṣe rí ìyá yìí, ẹ jẹ́ kí n dárúkọ ẹ̀ torí òun náà dárúkọ mọ́ọ̀mù ni Ilimọ̀ Isa, Ìyá Kàsẹ́ẹ̀tì. Blogger ò pé yín mọ́, ó ti yé, ẹ lọ wá nǹkan míì ṣe, because àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ kọ̀ ń sọ, tí gbogbo yín kọ̀ ń sọ lọ́tún, tẹ́ ẹ ń sọ lọ́sì, èmi ò kọ mi, kò sí nǹkan kan tá a fẹ́ sọ lórí lórí, ó ti yé. Ẹ já gbọ́ ohun tí Ìyá Casket wí, tá a bá gbọ́ tán ká wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ já gbọ́ níwọ̀nba.
Ẹ kúrọ̀lẹ́, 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 ẹ̀yin èèyàn wa o. Mo rí i pé ìjà ẹ̀sìn ló dẹ́kù tá a rí lẹ́yìn ọ̀rọ̀ bàbá tí wọ́n gbé tán dẹ̀ pa.
Tẹ́ bá wo ọ̀rọ̀ tí ìyá yìí sọ, ẹ rí i pé ọ̀rọ̀ tí ó ẹ káàsẹ̀ kúrọ̀lẹ́ o. Mo rí i pé ìjà ẹ̀sìn, ta ló ń jàjà ẹ̀sìn? Ta ló ń bá yín jàjà ẹ̀sìn? Ẹ já gbọ́ síwájú mo
Ẹ dákun, àwa ilẹ̀ Yorùbá, tá a bá ń bá báyìí lọ, àwọn ẹni tán ń dájà yìí lẹ̀ ń gbà ṣẹlẹ̀ mọ̀ ṣẹlẹ̀, wọ́n mọ̀ panu mọ́, wọn ò lè sọ̀rọ̀. Àwọn ẹni tá ti fi ohùn tá ti fi ba ẹ̀sìn jẹ́ nílùú Ògbómọ̀ṣọ́, wọ́n panu mọ́, kódà condolence wọn ò ṣe o. Wọn ò kí dárò ẹni àwọn ọmọ yìí o. Gbàtí tó sì jẹ́ pé iléèwé tán ti lọ kọ́ ọmọ, kò sóníjàábù ń bẹ̀.
Ìyá Yorùbá jẹ́ olórí burúkú èèyàn tí ò ń ṣàbíamọ gidi. ISS teacher tí wọ́n pa yẹn kì í ṣe mùsùlùmí. Ìyá rẹ lágbára Ọlọ́run, ṣe rí gbogbo ẹni tí ó fẹ́ máa lu ọ̀rọ̀ yìí against Ìmáàmù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, inshallah bikudratillah, ojú rẹ̀ ara rẹ̀ tí ó fi jáde láyé ni, because wọn ò ṣẹ̀ṣẹ̀ ń pààyàn, kò ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, ó ti ṣẹlẹ̀ tipẹ́ tí wọ́n jiyàn gbé ta ti ń pariwo. Ṣe rí ohun tó jẹ́ kí àwọn ìyá yìí máa sọ̀rọ̀ kò ju wípé nítorí pé ànábì wọn tí mọ̀ọ́mù ò gbà fún ló jẹ́ kí ìyá ìjáde máa sọ̀rọ̀, torí àwọn nánàbì láyé táwọn ń tẹ̀lé. Àmọ́ tí mọ̀ọ́mù ní ẹ lè máa pẹ́ ní yìí lánàbì fáwọn, ànábì Ọlọ́run ọ̀tọ̀, ẹni yìí ò ń ṣe ànábì Ọlọ́run, kò ṣe gbogbo ọ̀rọ̀ tó bá sọ la gbọ́dọ̀ tẹ̀lé. Ìyẹn tó ń bí irú àwọn ìyá yìí nínú nìyẹn. Meanwhile, oníkálukú ló ní opinion ara tiẹ̀. Ṣé wá rí tí irú àwọn ìyá yìí bá wá ń jáde tí wọ́n ń sọ̀rọ̀, ẹ kò rí wọn ní rí i pé ó ti yé, because ẹni tó bá fẹ́ jèrè ọmọ kò ní máa tàbùkù bá ọmọ ọlọ́mọ nítorí wọn lò jáàbù. Ìyá ìyá sì pé rẹ̀ ní mùsùlùmí. Ṣé ó yẹ kí irú ọ̀rọ̀ báyìí jáde lẹ́nu mùsùlùmí lásìkò yìí? Irú ọ̀rọ̀ tí ìyá yìí sọ ò, mùsùlùmí ni o. Kí ni ìyá yìí ń jà fún gangan? Ṣé ó ń jà fún mùsùlùmí ni àbò ń jà fórí ibú? Lẹ́ẹ̀fi mọ̀ yí pé ṣé rí àwọn túlùtù tó ń ṣẹlẹ̀ yìí, tá a bá wò ó lọ wò ó bọ̀, tá a bá ní ká wò ó dáadáa, tá a wò ó dáadáa, ẹ rí wípé àṣírí sì máa padà tú. Irú àwọn ìyá ìyẹ̀wò wọn ò mọ̀. Ẹ já gbọ́n tó sọ síwájú sí kí n tó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́.
Kò sóníjàábù ń bẹ̀ ní òjé kan fi lè dìde kan sọ pé à n tó ṣẹlẹ̀ yìí, báwo làwọn ṣe fẹ́ ṣe? Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀gbẹ́ Gumi wọlé láti lè béèrè nípa báwo làbò òlu ni? Ìgbà ṣẹlẹ̀ ṣẹlẹ̀, Mufuti Ìwó ń járí yín ta kẹsọ sí Tọ́líàtù ìmáàmù Ògbómọ̀ṣọ́, ǹjọ́ tiẹ̀ ṣó condolence ẹ̀?
Ṣe rí i pé tí kì í bá ń ṣe pé nǹkan ń ṣe ìyá yìí ní ọpọlọ, tọpọlọ ìyá yìí ò lọ tẹ̀wẹ́ náà, tẹ bá wo wọn, kì í ṣe bí ìyá yìí ṣe rí yìí. Tẹ bá rí, ẹ máa wò pé ó dàgbà ní. Ìyá yìí ò dàgbà o, ìyá yìí ò dàgbà rárá o. Orí ibú ló sọ wọ́n di ohun tó ń dà yẹn o. Ìyá yìí ti gbàgbé pé àwọn náà wà nínú àwọn tó ti gbé lu ilẹ̀ Haúsá yẹn rí, tí wọ́n ti gbé Kánò rí, wọ́n ṣáà máa ń sọ Haúsá báyìí. Ìyá, tán bá mú gbogbo yín, ẹ jẹ́wọ́.
Gbogbo yín ẹ jẹ́wọ́ now. Tọ́líàtù kò show condolence. Ìyá ṣọba àlù show condolence. Ìyá, ṣé pásítọ̀ kankan jáde lórí ọ̀rọ̀ yìí kan sọ̀rọ̀ lórí ẹ̀? Kí ló wá dé tó jẹ́ ìmọ̀ọ́mù lẹ̀ ní kó ṣe condolence ẹ̀ kẹ́ ẹ̀ tún lè mú ọ̀rọ̀ ẹni ẹlẹ́ni kẹ́ ẹ lè mú sọ́wọ́? Bó jáde náà sọ̀rọ̀, orí ibú náà tẹ́ ẹ máa máa ṣe náà lẹ́ ti ń ṣe yìí. Èèyàn ò tún jáde sọ̀rọ̀, ó tún di wèrè, ó tún di wàhálà sí yín lágbádá. Ẹ sáà ń fẹ́ ohun tó jẹ́ pé kí ìmọ̀ọ́mù ṣáà lè máa sọ̀rọ̀, kó lè máa sọ̀rọ̀, kó lè máa sọ̀rọ̀. Ọlọ́run ti wá kọ́ mọ̀ọ́mù gbọ̀n, ó wá ń ka yín lára. Ẹ ní gbádùn, ẹ sórí ibùkún ni ẹ̀yin aládánwò. Kó jáde kó ṣo condolence, irú condolence wo? Ṣọ́ba àlù jáde sọ condolence ni? Ṣáà ti ẹ̀rí lẹ́tà kankan látààfin? Because gbogbo ẹ̀yin people yẹn kàn máa ń sọ̀rọ̀ bí ẹni tí nǹkan ṣe lọ́pọlọ. Gbogbo ó ṣe jẹ́ mùsùlùmí, àwa ara wa náà là ń ṣe òṣì, là ń ṣòṣì láàrin ara wa. Bẹ́ẹ̀ náà ni bọ̀bọ̀ tí wọ́n ń pè ní Abdulaziz Jamiu Ọládayọ̀ tó wà ní Kaduna. Ohun tí èmi wá fẹ́ sọ rèé, ẹ jẹ́ ká gbọ́rọ̀ ìyá yìí.
Ìgbà ṣẹlẹ̀ ṣẹlẹ̀, Mufuti Ìwó ń jarí yín ta kẹsọ sí Tọ́líàtù ìmáàmù Ògbómọ̀ṣọ́, ǹjọ́ tiẹ̀ ṣó condolence ẹ̀? Ǹjọ́ ṣó àánú? Ǹjọ́ kídà ó káàánú ń tó ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́? So bẹ́ẹ̀ ṣe fẹ́ kórí bẹ́ẹ̀ náà lórí àbí oníkálukú nu òun nu ọlọ́ọ̀nà. Ṣe rí ẹ̀yin méjèèjì ń tẹ́ ẹ ti dálẹ̀ lẹ́lẹ̀ Yorùbá kì í ṣe kékeré. Awítán ẹ tún wá lọ rèé gbé àwọn ọmọ tẹ́ ń tọ́, àwọn ọmọ ilẹ̀ Haúsá, àwọn ọmọ ilẹ̀ Kogi. Mufuti Ìwó, èmi ò ṣẹ́rí àti fọ́tò yín àti gbogbo ẹ̀. Èyí tí Ajígini ń sọ pé ńgbà náà wọ́n gbé fọ́tò òun, ṣé wọn ò mọ̀ pé defamation kìíní kan ní? Kíní jẹ́ defamation? Ọ̀rọ̀ tí bàbá Mùdírù ń sọ lórí ẹni tó mọ àwọn bandits, wọ́n máa ń lò ó káàkiri. Bàbá Mùdírù ò mọ̀ títorí ẹ̀ lóun fẹ́ pè wọ́n lẹ́jọ́.
Tọ́ ẹ, tá a bá ti rí ọ̀rọ̀ tí ìyá ẹ̀ ń sọ, ẹ ti mọ ibi tí àwọn náà ti wá. Ẹ mọ̀ pé mo sọ ní àná, mo ní oníkálukú wọn náà mọ ibi tí oníkálukú wọn ti wá. Ó ti yé gbogbo wọn ni wọ́n mọ ohun tí wọ́n ń jà lé lórí. Ẹ ti rí i pé ìjà ohun tó ń jà ni wọ́n sọ yẹn. Àwọn òde ready àti máa sọ̀rọ̀ pé kinní kan ẹnìkan kò sí tó kàn mí, kákọ́ address issue ni. Ṣe rí ọ̀rọ̀ tí ìyá ẹ̀ sọ lórí pé Mufuti Ìwó kinní kan, ṣe rí kọ́lọ́n kó ṣàánú wa. Ìyá ìmọ̀ọ́mù àgbà l'Ògbómọ̀ṣọ́, àwọn kọ́ ni olórí ìlú, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti máa ń sọ pé ọba ló ba lórí gbogbo nǹkan. Kí ló dé ọba ò jáde? Àbẹ́ rí fídíò ọba ni? Ṣé rí lẹ́tà ọba ni? Olórí kánì wà nílùú Ògbómọ̀ṣọ́, ṣòwò jáde ni? Ṣolórí kánù sọ̀rọ̀ ni? Ó ṣe wá já wa mùsùlùmí lẹ́kọ̀ọ́ máa ń fẹ́ káṣá ti ọ̀rọ̀ sí wa lẹ́nu, kẹ́ ẹ ti ọ̀rọ̀ sí wọn lẹ́nu, kẹ́ ẹ ti ọ̀rọ̀ sí wọn lẹ́nu. Olórí kánù ò jáde, ọba ò jáde, àwọn pásítọ̀ ò jáde. Kí ló wá ọ̀rọ̀ ó ṣe wá jẹ́ ìmọ̀ọ́mù lẹ ṣáà ń pariwo ọ̀rọ̀ yàn kó jáde, kó jáde? Àmọ́ nítorí wípé ẹ ṣáà ń fẹ́ kí wọ́n yọ ìmọ̀ọ́mù, wọn ò lè yọ mọ́ọ̀mù, because kí lọmọ ọlọ́mọ ṣe fún yín? Kí ló rànú gbà yín tó ṣe jẹ́ òun lẹ́kọ̀ọ́ máa ń pariwo lójoojúmọ́ lójoojúmọ́? Ẹni ẹlẹ́ni ò sọ̀rọ̀, ẹ̀tú ló sọ̀rọ̀. Olórí ibú Kaduna, olórí ibú tó wà ní Kaduna yìí, Jamiu àbí kí ló pera rẹ̀, ó ní ìmọ̀ọ́mù àwa ṣàlàyé Ògbómọ̀ṣọ́ sitting on a gunpowder. Ṣé nítorí ìmọ̀ọ́mù sọ̀rọ̀ yẹn lẹ́sẹ̀ wá ń lò yẹn against ìmọ̀ọ́mù láti lè lọ kọ́ àwọn èèyàn wá, àwọn jàǹdùkú wọnú ìlú? Àbíṣẹ́ ẹ̀mọ̀túmọ̀ tẹ̀ ń sọ ni? Òkè torí pé mọ̀ọ́mù ti wá sọ̀rọ̀ lẹ́sẹ̀ wá ń lò yẹn láti lè máa bàlú jẹ́. Ẹ̀yin ìkan náà lẹ kó àwọn èèyàn tí wọ́n lọ yìnbọn àwọn court, torí pé ààrí nínú security personnel, àwọn people yìí, dress code wọn yẹn kò sí nínú any security nílùú ní Nàìjíríà. Torí ọ̀rọ̀ tí mọ̀ọ́mù sọ lẹ ṣe kọ́ àwọn èèyàn lọ sílùú Ìkòyí kan lọ yìnbọn fáwọn èèyàn ni? Ṣé nítorí ẹ̀ lẹ ṣe kọ́ wọn jàǹdùkú wọ̀lú? Àbí ẹ̀mọ̀túmọ̀ tẹ́ ẹ̀ sọ ni? Ṣé nítorí ọ̀rọ̀ tí mọ̀ọ́mù sọ lẹ ṣe wá lọ ń da ìlú rú kẹ́ lè sọ pé mọ̀ọ́mù ni? Now, àwọn ìmọ̀ọ́mù ààfin, Kí ló dé tẹ́ ẹ̀ pè mọ́mù ààfin? Ṣe bóun náà sọ pé òun ni mọ́mù ọba? Kí ló dé tí ò jáde sọ̀rọ̀? Ìmọ̀mù tó tún àná tó ń náà wọ́n ṣe kí náà mọ̀ pé wọ́n ṣe àwọn rábítà àbí kí náà ń pera wọn, ẹgbọ́n tó ń sọ ń bẹ̀, ṣé condolence náà wọ́n ṣe ń bẹ̀ yẹn, àbí wọn náà ti ní ẹ̀sìn wa ní kẹ́pẹ́ yẹn, ẹ̀sìn wa ò ṣe kinní kan? So tán bá wá sọ pé ìmọ̀ọ́mù sọ̀rọ̀, ìmọ̀ọ́mù dẹ̀ ti sọ rísì táwọn fi sọ̀rọ̀, orí olórí ibú ọwọ́ ara gbogbo yín, nítorí ntẹ́ ẹ fẹ́ jẹ tí ò jẹ́ ẹ gbọ́, àti nítorí ntẹ́ ẹ ń rò tọ́lọ́run ò ní fún yín ṣe, ẹ wá ń lé against ẹ̀. Àwọn ìjọba tó yẹ kẹ́ ẹ pè lẹ́jọ́, ẹ pè wọ́n lẹ́jọ́. Ṣé bẹ́ẹ̀ ní senator? Àbí senator yín ò sí ń bẹ̀? Rep yín ò sí ń bẹ̀? Governor yín ò sí ń bẹ̀? Ẹ ṣàgbọ́ tí wọ́n ẹnìkan sọ nínú àwọn senator wípé àwọn mọ̀ wọ́n people yìí.
As we keep saying, sir, we know who these bandits are. We know where they are. We know what they want. What is left for us to conclude if we are going to do negotiation and finish it? If we are going to fight, we fight it to the finish. What is the big, big deal?
Ọ̀nà àwọn mọ̀ wọ́n pé gbọ́jọba jẹ́ negotiate náà wọ́n máa ṣe fún wọn, kọ́ wọn negotiate pẹ̀lú wọn. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ bá wọn jà, kọ́ wọn bá wọn jà. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ, ìyìn tẹ́ ẹ̀ ń kọ, ìyìn tí ń gá sí wípé ẹ̀yin náà mọ̀ lọ́kọ̀ ara yín pé àbòsí lẹ̀ ń ṣe. Ẹ mọ̀ náà, ẹ mọ̀ náà. Irú ìyá yìí nísìn, òun kò fẹ́ relevant ni. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà ló fi relevant padà lẹ̀ pàgbẹ́àtù. Tẹ́ bá ti rí ìyá yẹn pé ó ti gbá lọ́pọlọ, òtútù Germany ibi tó ti ń fọ yàgbẹ́, tó ti ń fọ kíní ti fẹ́ sí lọ́pọlọ. Torí ẹ̀ ṣe rí gbogbo àwa tá a jẹ́ olólùfẹ́ Ìmáàmù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́. Àkọ́kọ́, Ìmáàmù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ ò lè jáde show any condolence, because Ìmáàmù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ wọn ń ṣọba. Ọba ló lẹ́tọ̀ọ́ àti jáde, ọba lẹ́tọ̀ọ́ àti ṣe fídíò pé à ìyẹn tó ṣẹlẹ̀ yẹn o. Lẹ́yìn yẹn, wọ́n ní press secretary ní ààfin, ìyẹn náà kàn kankan. Ẹ ṣe gbádùn báyìí ná, ẹ ṣe gbádùn báyìí torí àti jẹ, torí pé ṣàfẹ́ dà lúrú. Ẹ wá, àwọn ọmọ Yorùbá wa ń ríra wa gẹ́gẹ́ bí ọ̀tá, à ń ríra wa gẹ́gẹ́ bí ọ̀tá torí pé o fẹ́ jẹ, torí pé o ṣàfẹ́ da ìlú rú, o ṣàfẹ́ jẹun. Kọ́ṣá lè bẹ́ẹ̀ yọ̀ mọ́ọ̀mù, kọ́ lè bẹ́ẹ̀ yọ̀ mọ́ọ̀mù. O wá ń torí ẹ̀ wá ń sọ̀rọ̀ kòbákùgbé, ó dẹ̀ mọ̀ pé irọ́ ló ń pa nínú ọkàn ẹ̀. Tọ́líàtù, Tọ́líàtù ni president, òun ni governor, òun ni senator tẹ́ ẹ rán, òun ni rep, òun lọ́ba, òun ni baálẹ̀. Because ọ̀rọ̀ tẹ́ ń sọ, ọ̀rọ̀ tí ò ní mínì, tí ò tiẹ̀ kẹ́ ká máa gbọ́ lẹ́nu àgbàlagbà là ń gbọ́. Táyé àti tọ́lé àyẹn ó fúyẹ́ lẹ́nu yín púpọ̀. Bàbá wa Ìmáàmù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, inú mi dùn pé ẹ ti ẹ̀ sọ anything, because àwọn people yìí, ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ náà fẹ́ mú sọ́wọ́. Bí ìmáàmù sọ̀rọ̀, wọ́n máa sọ pé ohun tó sọ, wọ́n lè lábòsí ni, wọ́n lè ní kinní kan ni. Kò tún sọ̀rọ̀, ẹ̀tún ní ó yẹ kó sọ̀rọ̀. Ah, kí la fẹ́ fi tẹ́ ayé lọ́rùn náà? Bàbá wa òbí wọ́n ní kò sọ́gbọ́n tó lè dá, kò síwá tó lè wù, kò sọ́nà tó lè gbà tó lè fi táyé lọ́rùn o. Pẹ́rẹ́pẹ́pẹ́, kò sọ́gbọ́n tó lè dá, kò síwá tó lè wù, kò sọ́nà tó lè tọ́ tó lè fi táyé lọ́rùn o. Ṣé ìmáàmù ní ọba àlú ni? Ẹni kọ́ba náà jáde kó sọ̀rọ̀ náà, kọ́ba jáde kó sọ̀rọ̀, kó lórí kánì náà sọ̀rọ̀. Lẹ́yìn yẹn kí ìmáàmù ààfin náà sọ̀rọ̀ náà. Ẹ ṣe máa wá máa pariwo ìmáàmù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́. Ìyá tó yẹ kẹ́ ẹ pè, ẹ pè wọ́n. Àwọn tí ó yẹ kẹ́ ẹ pè lẹ́ pè wọ́n, torí pé ìyá fẹ́ jẹun tí ẹ fẹ́ ní traffic, ẹ fẹ́ kó jẹ́ ẹ bá ṣe fídíò kó go viral. Ẹ Ọlọ́run kó ṣàánú wa, ẹ Ọlọ́run kó dúró tì wá, kó wà pẹ̀lú wa. Àwọn tó yẹ kẹ́ ẹ pè, ẹ pè wọ́n. Ẹ ti yé, ẹ pè wọ́n. Kì í ṣe mọ́ọ̀mù ló yẹ kẹ́ ẹ máa wá pè pé ìmọ̀ọ́mù yóò ṣe jẹ́ mọ́ọ̀mù lẹ́ máa wá pè. Ẹ Jamiu Ọládàyọ̀, ọ̀rọ̀ èyí fẹ́ jọ pé ìwọ ló ń recruit àwọn èèyàn wá láti Kánò o, torí pé ọ̀rọ̀ tẹ gbogbo yín ń tẹ̀ mẹ́nu ni pé ìmọ̀ọ́mù ó ní láti explain Ògbómọ̀ṣọ́ sitting on a gunpowder, ó ní láti explain. Gbogbo yín lẹ̀ ń sọ bẹ́ẹ̀. Ẹ̀sìn wa ní kápá, gbogbo yín lẹ̀ ń sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí mọ̀ọ́mù sọ, kí ló fi papọ̀ pẹ̀lú ohun tó ṣẹlẹ̀? Ògbómọ̀ṣọ́ sitting on a gunpowder, kí ló fi papọ̀ pẹ̀lú pé wọ́n jíyàn gbé? Kí ló fi papọ̀ pẹ̀lú pé wọ́n ń gbé èèyàn? Àwọn tí wọ́n dẹ̀ sọ ẹ, àwọn Ògbómọ̀ṣọ́ parapọ̀, wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wá, pé wọ́n ti ń wá bẹ́ẹ̀ tipẹ́. Kí ló dé tẹ́ ń ṣàbòsí? Ẹ̀yin lẹ̀ ń lo ọ̀rọ̀ yìí.
Láti fi dàlúrú kán mú yín dáadáa, tọ́lọ́pàá kán invite gbogbo ẹ̀yin tẹ́ ń kọ́kọ́ kúkọ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń Ògbómọ̀ṣọ́ sitting and gun powder tẹ́ ń gbé fídíò yẹn kiri yẹn, ó yẹ kí wọ́n invite yín, ó yẹ kí wọ́n invite yín. Kí ni reason tẹ́ fi ń kọ́? Now, àwọn tí wọ́n lo beret red, tí wọ́n lo gown black, tí wọ́n lọ ọkọ̀ yìí, tí wọ́n lọ ń yìnbọn fún àwọn èèyàn, àwọn wo ni? Ibo náà ti ń ṣiṣẹ́? Ta náà ń ṣiṣẹ́ fún? Ó yẹ kí wọ́n lè invite àwọn tí wọ́n kó wọn lọ́bẹ̀. Ìmọ̀ọ́mù kó ṣe condolence, bó sọ̀rọ̀, ẹ sọ pé ohun tó sọ ò dáa. Bí ó sọ̀rọ̀, ẹ ní kó sọ̀rọ̀. Kí lẹ fẹ́ kó ṣe gangan? Now, ọba ìlú ò sọ̀rọ̀, olórí Kánò ò sọ̀rọ̀, ẹ̀ ń drag ìmọ̀ọ́mù kó sọ̀rọ̀, ẹ ní gbádùn. Àwọn ìjọba ni ẹ jẹ́ apariwo. Ṣẹ́ra wa mùsùlùmí, ẹ jẹ́ á ríra bí ẹyọ kan. Àwa Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ á ríra gẹ́gẹ́ bí ẹyọ kan. Àwọn oníṣẹ̀ṣe, ká ríra gẹ́gẹ́ bí ẹyọ kan. Ṣẹ́rí táwa mẹ́tẹ̀ẹ̀ta bá ti ríra gẹ́gẹ́ bí ẹyọ kan, ẹ rí i pé àá jà papọ̀, á sì ṣẹ́gun papọ̀. Gbogbo eléyìí tí ìyá yìí ń sẹ egun ẹ̀sìn, ogun ẹ̀sìn wo náà dálẹ̀? Ta ló dọ́gun ẹ̀sìn lẹ̀? Ta ló sọ̀rọ̀ ogun ẹ̀sìn? Ṣé tí èèyàn bá ti ṣe wáàsí nísìnyí, ó ti túmọ̀ sí bó dá ọ̀rọ̀ ogun ẹ̀sìn lẹ̀? Ọlọ́run yóò jẹ́ kó wà pẹ̀lú wa jàre. Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fún wa. Ẹ rí ìyá, ẹ má jẹ́ á rí ọ̀rọ̀ ẹ̀bẹ̀ ní, ẹ má jẹ́ á gba ọ̀rọ̀ ẹ̀bẹ̀ ní gbàgbà ọtí. Ìyá ń wá traffic ní ṣe mọ̀ pé blogger ni, kò dẹ̀ relevant mọ́nú ayé. Pé wọ́n kàn fẹ́ drag ọ̀rọ̀ mọ́ọ̀mù wọlé ni, torí pé wọ́n rí pé mọ́ọ̀mù ò sọ̀rọ̀, ìmọ̀ọ́mù ò dẹ̀ dá sí òun náà ṣe fẹ́ drag mọ́ọ̀mù wọlé. Ẹ ṣe drag ọba, kẹ́ ẹ drag àwọn olórí kan, kẹ́ ẹ sì drag gbogbo àwọn tó bá jẹ́ àwọn senator. Senator ṣàwánú ìlú yẹn, kàkà kí wọ́n ṣe náà ń dúpẹ́, wọ́n fẹ́ di kinní kan kiri. Senator wà ń lú yẹn, rep wà ń lú yẹn, councillor wà ń lú yẹn, chairman wà ń lú yẹn. Ó ṣe jẹ́ mọ́mù lẹ̀ ń pariwo ẹ wọ́n gbé Gumi wọlé? Ṣe ìmọ̀ọ́mù wà ń lé ńjọ́ tí wọ́n gbé Gumi ni? Ṣé ìmọ̀ọ́mù tí ẹ̀ náà, ṣé wọ́n pàdé Gumi rárá? Àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pààyàn ńlẹ̀ Yorùbá? Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń jíyàn gbé ńlẹ̀ Yorùbá? Ó ṣe jẹ́ mọ́mù lẹ̀ ń pariwo? Ẹ wo, Ọlọ́run yóò ṣàforíjì fún gbogbo wa, Ọlọ́run á dáríjì wa, Ọlọ́run ò dẹ̀ ní yẹpẹrẹ wa. Gbogbo àwa mùsùlùmí, Kìrìsìtẹ́nì, oníṣẹ̀ṣe, ẹ jẹ́ á ríra wa gẹ́gẹ́ bí ẹyọ kan. Ṣé rí gbogbo ohun tẹ́ ẹ bá ń gbọ́ lẹ́nu àwọn àwọn ìyá yìí, ẹ wò wọ́n gẹ́gẹ́ bí ẹni ayé ń ṣe, ẹ wò wọ́n gẹ́gẹ́ bí ẹni tí wọ́n fẹ́ dà lúrú, ẹ wò wọ́n gẹ́gẹ́ bí ẹni tí wọ́n fẹ́ lu ọ̀rọ̀ ìmọ̀ọ́mù láti tún ba ìlú jẹ́ ni. Ó ti yé wọn ń ṣe ẹni tó ń túlù ṣe, wọn sì sẹ́ni tó ń tú nǹkan ṣe, torí pé traffic táwọn ń wá lórí social media náà wọ́n ṣe ń sọ ohun tí wọ́n ń sọ. Tẹ́ bá sì rí àwọn tó ń comment ẹ Ògbómọ̀ṣọ́ sit on the gun powder, Ògbómọ̀ṣọ́ sit on the gun powder, ẹ wá bí wọ́n léèrè wípé àwọn tí wọ́n dé red beret tí wọ́n lọ yìnbọn lu àwọn èèyàn ní Ìkòyí, ta ni wọ́n? Ìta náà ń ṣiṣẹ́ fún? Ṣèbá àfin náà ti wá. Ẹ sọ̀rọ̀ lórí ẹ̀, ẹ sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ ṣe yá àbòsí báyìí. Ibo lẹ ti rí tí mọ́ọ̀mù àbẹ́ni tó ń tẹ̀lé mọ́ọ̀mù tí wọ́n gbébọn, tí wọ́n lọ ń yàn yìn fọ́wọn èèyàn, tí wọ́n mú àdá, tí wọ́n lọ ń ba tó lọ ń kọlu àwọn èèyàn? Ibo lẹ ti rí? Àwọn ogun yìí náà ni wọ́n ń ṣe gbogbo òru ẹ̀. Ẹ sì sọ̀rọ̀ lórí ẹ̀, sì ní ṣí ẹrú ẹ̀rí ńgbà kan. Ẹ wo, Ọlọ́run á ṣàánú gbogbo wa, Ọlọ́run á dúró tì wá. Àmọ́ èmi mọ̀ pé gbogbo àwọn oníwà bàjẹ́ nílẹ̀ Nàìjíríà, Ọlọ́run yóò tú àṣírí wọn. Ọlọ́run sì ní jó bàjẹ́ fẹ́ni kankan wá.